Ẹ bá mi pa ọba sí ọba Solomoni wá o. Ọba Solomoni, ọba kàǹkà, ẹ ǹlẹ́ o. Mo like ọba Solomoni gan nítorí pé mòrá tiẹ̀, ibi tó mọ̀ ọ́n ṣe sí ló fi ń kó àwọn tiẹ̀, àwọn mugun tiẹ̀ jọ yẹn. Àmọ́ ìgbà tí ọba Solomoni náà tí ó dé sórí social media yìí, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ̀yìn kọ́kọ́ ló máa ń gbéyàn lórí social media wọn pé ìṣòro ni depression. So ní ìgbà míì, Ọlọ́run máa ń fẹ́ jẹ́ kéèyàn la ìlà kọjá kọjá kó ba lè dibẹ̀ di ọlọ́rọ̀. Ṣùgbọ́n tó bá wá ti di ọlọ́rọ̀, máa fi ọgbọ́n sí i. Ẹ bá ń pe ọba Solomoni kó wá mi báyìí. Ọba Solomoni ó ń ṣe analysis lórí àwọn pásítọ̀ tí wọ́n ń kiss ara wọn. Ó ń sọ, ó wá ń fi ẹsẹ̀ Bíbélì òfò lélẹ̀, àwọn ẹsẹ̀ Bíbélì rádaràda, wípé ó normal kí ọkùnrin àti ọkùnrin fi ẹnu kora wọn lẹ́nu, ká máa ṣe báyìí bí èyí tá a rí tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Lóòótọ́, kò sẹ́nìyàn kankan tó mọ́, ṣùgbọ́n lábẹ́ àkóso bó tilẹ̀ wù kó rí, gbogbo àyè tó wù tí a lè wà, ẹ jẹ́ ká máa yẹ ara wa wò, ká má bàa ṣubú, ká dẹ̀ má bàa fi tiwa bà tẹlòmíì jẹ́. Ọba Solomoni, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa ṣe àwọn ẹ lórí kérúbù level, ẹ má dá sí ẹsàn. Ẹ jọ̀ọ́, ẹ ní ìlànà Kérúbù àti Séráfù, kò tọ́nà kí ọkùnrin àti ọkùnrin máa ṣe báyẹn. Àṣẹ wá ní àṣẹ, àṣẹ kí ni? Kí ló ń pè láṣẹ? Irú àṣẹ wo nìyẹn? Àwọn ẹsẹ̀ Bíbélì tá a fi lélẹ̀ tó kà nínú Bíbélì yẹn, òun náà lẹ́yìn náà ń lò lónìí tẹ́ ẹ tó fi ń tako ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Ọba Solomoni, àwọn ẹsẹ̀ Bíbélì tó ń kà yìí náà, òun náà ló ń lò tó tún fi ń tako Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ pẹ̀lú Mùsùlùmí. Ẹni tí ò bá dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ló máa ń ta, tó máa ń ta pẹ́pẹ́ láti ẹ̀sìn kan bọ́ sí ẹ̀sìn òmíràn. Àbọ̀ ẹ̀kọ́ ó máa ń jẹ́ kí òmùgọ̀ máa wo ra ẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n. Àbọ̀ ẹ̀kọ́ ó máa ń jẹ́ kí òmùgọ̀ máa wo ara ẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n. Ọba Solomon, ẹ jọ, ẹ má fún wa ní ìwàásù burúkú mọ́ nínú Kérúbù àti Séráfù. Àfẹ́ Kérúbù àti Séráfù yàtọ̀ síra wọn. Èyí tẹ̀yìn ṣe ó yàtọ̀ sí tàwa. Ọ̀rọ̀ Ọlọ́run ni àwa gbójúlé, ọ̀rọ̀ Ọlọ́run ni àwa gbẹ́kẹ̀lé ní tòótọ́, ọ̀rọ̀ Ọlọ́run tòótọ́. Ọba Solomon fi Bíbélì ẹ, ìgbà tí jẹ Èlíjà, ìgbà tí Èlíṣà, ìgbà tí kinní kan, Áárónì ó fẹnu kò lẹ́nu. Àwọn tí wọ́n bá Ọlọ́run rìn là ń sọ̀rọ̀ nípa ẹ̀yẹn tí àwa yìí fẹ́ dàbí tiwọn. Ṣé ìṣe èmi àti ẹ ṣó dàbí tiwọn lónìí? Àwọn wòlíì tí wọ́n fi wòlíì jẹ nínú Bíbélì, ṣé bí wọ́n ṣe bá Ọlọ́run rìn ní àwa tòde òní bá Ọlọ́run rìn? Irú ọba Solomoni náà abọ́ sí ṣọ́ọ̀ṣì yàmá lóhùn wàásù fáwọn ọmọ ìjọ. Ẹ dákun, irú wàásù wo ló fẹ́ ti ẹnu ẹ̀ jáde tó fẹ́ mú ìrònú pìwàdà bá ayé àwọn ènìyàn? Gbogbo ẹ̀sìn ló sọ̀rọ̀ nípa tiẹ̀. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì sọ̀rọ̀ nípa ìrònú pìwàdà ni, láti kúrò nínú ẹ̀ṣẹ̀, láti di ẹ̀dá tuntun. Lóòótọ́, kò sẹ́nì kankan tí ò rìn nínú ẹ̀ṣẹ̀ rí. Àti ẹ jẹ́ ká fi ohun ẹ̀ṣẹ̀ sílẹ̀ kí àwọn tí wọ́n ń bọ̀ kó ba lè mọ tí wọ́n ń pè ní mímọ́. Ọba Solomoni sọ pé ó fi àṣẹ, àṣẹ, irú àṣẹ kátikàti wo nìyẹn? Ókè kánírù bàbá yẹn náà ní HIV, bó ṣe máa fi àṣẹ HIV tó máa pàṣẹ sí lára nìyẹn. Ẹni tí ọ̀rọ̀ jẹ mọ́ ìyẹn mánu tí wọ́n fi ète kàn lẹ́nu, ó ti ṣe fídíò, ó ní òun kò mọ̀, ó ní bàbá yẹn kàn gbóhùn jáde ni, ó lóun rẹ̀ fẹ́ disgrace wọn. Ìwọ ọba Solomoni wọ́n sọ pé ó tọ̀nà, ó dára kí wọ́n máa ṣe báyìí, ká máa fètè nínú sùtánà, nínú aṣọ àdúrà, nínú aṣọ mímọ́ tẹ́ pè ní mímọ́, nígbà tí ọkàn yín ò mọ́, ẹkàn ní ẹ̀sìn Ọlọ́run ni. Now, ó ti jẹ́ kí mo fẹ́ bi ìbéèrè yìí, mo fẹ́ pàṣẹ ìbéèrè yìí sínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn àpẹẹrẹ wa ní Kìrìsìtẹ́nì pé ènìyàn mélòó ló ti tipa rẹ kúrò nínú ìjọ Ọlọ́run? Ènìyàn mélòó ló ti tipa rẹ wọnú ìjọ Ọlọ́run? Ènìyàn mélòó ló ti wàásù ìrònú pìwàdà fún? Ènìyàn mélòó ni ìwà ẹ ti lé kúrò lójú ọ̀nà Ọlọ́run? Ọ̀rọ̀ yẹn ń bá mi wí, ọ̀rọ̀ yẹn ń bá ẹ wí, arákùnrin àti arábìnrin. Ọba Solomon, please, má fi ìwà tìyẹ, má fi ba ayé àwọn ènìyàn jẹ́. Èmi mọ̀ pé ẹ ti jọ sọ̀rọ̀ lórí fóònù ló yẹ kó jáde tó wá fẹ́ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń sọ yẹn. So àwa wá gọ̀. Ìwọ ọba Solomon, ìwọ tiẹ̀ wá jẹ́ nǹkan kan nínú Kérúbù àti Séráfù? Ìwọ àwa tiẹ̀ mọ̀ ẹ́ rí nínú unification gan. Nínú unification pàápàá, wọ́n ti send message wípé bàbá yẹn gan a ò mọ̀ nínú ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù unification mímọ́. Àpẹẹrẹ irú wọn kò ṣeé máa fi tọrọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ó wá ní ká máa yọ ètè ìbọn ṣe yọ ètè yẹn, ó dára, ó dára. Ọba Solomon, please, èmi ò fẹ́ ṣe ságàmọ́ o. Má fún wa ní ìwàásù burúkú. Ìwàásù tó sọ yẹn, àwa ò fẹ́. That rubbish tí wọ́n ṣe yẹn, it is rubbish and nonsense. Kódà àwọn ọmọ kékèké òde òní, ìyá abiyamọ mi ò lè kiss ọmọ kékeré òde òní nítorí infection tó wà lára àwọn ènìyàn lónìí. À ń bọ̀sibọ́sí àwọn àgbàlagbà nígbà tẹ́lẹ́gbẹ́ ìdíjọ ṣe dán idán mugun ti sanwó, gbà tí mugun ti sanwó náà, àbí ẹ má ẹ̀ka go fa o. Ohun tí ò da ò da, kò da ò lórúkọ méjì, kò da ló ń jẹ́. Ẹ má jẹ́ ká back nonsense. Ìfi àwọn kan àwọn yẹn tí wọ́n ń ṣe ní public nínú sùtánà yẹn kò fi ògo fún Ọlọ́run, kò mú ògo kankan jáde. Ká ní pé ó ní nǹkan kan tí Ọlọ́run fẹ́ fi ṣe ni, bó ṣe fi àwọn kan àwọn yẹn, ó jẹ́ kí nǹkan ìyanu kan ṣẹlẹ̀ ní moment yẹn, kí gbogbo ojú rí, kí etí gbọ́.
Ṣùgbọ́n nítorí pé nonsense ni wọ́n ṣe, òun ló yẹ kí ọ̀rọ̀ yẹn kó àwọn ènìyàn, even àwọn tí wọn ò tiẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, wọ́n mọ̀ pé nonsense nìkan tí wọ́n ṣe yẹn. Ẹ̀yin tá a wá ń wò gẹ́gẹ́ bí mentor, ẹ wá fẹ́ máa back nonsense up. Who are you to do that? Ohun tó fà á ní pé nígbà tí wèrè bá ń lago, tí ọlọ́gbọ́n náà lọ ọ̀dọ̀ wèrè, wèrè á máa rò pé òun gbọ́n ni. Ọlọ́gbọ́n ò mọ̀ pé àgọ̀ lòun tó ti lọ gba àga sílé òmùgọ̀. Ìṣòro ló dẹ̀ máa ń mú kí ọlọ́gbọ́n di àgọ̀ nílé òmùgọ̀ nígbà mìíràn. Ìṣòro ló máa ń mú kí ọlọ́gbọ́n di àgọ̀ nílé òmùgọ̀ nígbà mìíràn. Mò ń bọ̀, mi ò tí dé. Àbọ̀rọ̀ tó fọmọlúwàbí tó bá dénú adodindi. Ire o, ire kàbìtì.